Sílẹ̀ sí mọ́ṣáláṣí fún Sheikh Habib Al-Ilory ló bá tú àṣírí àwọn tó wà lẹ́yìn rẹ̀. Gbajúmọ̀ àfáà tó jẹ́ adarí àti alákòóso ilé kéwú tó fẹ́ẹ́ gbajúmọ̀ jù ní gbogbo ilẹ̀ Yorùbá, ilé kéwú Markaz tó wà lágbègbè Agége nípínlẹ̀ Èkó, ìyẹn Sheikh Habibulahi Adam Al-Ilory, ti fariwo bo ẹnu pé àwọn kan na oògùn sílẹ̀ sí ẹnu ọ̀nà mọ́ṣáláṣí Markaz fún òun. Bẹ́ẹ̀ ló ní èrò wọn ni láti gbẹ̀mí òun, ṣùgbọ́n tó ṣépè fún wọn pé wọn yóò kó tiwọn láìpẹ́. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn ilé kéwú tó gbajúmọ̀ jù ní gbogbo ilẹ̀ Yorùbá, òkè téńté ní ilé kéwú Markaz tí aṣíwájú àwọn àáfàá ilẹ̀ Yorùbá ní olóògbé Adam Abdullahi Al-Ilory jẹ́ olùdásílẹ̀ rẹ̀, èyí tí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ àáfàá ilẹ̀ Yorùbá àsìkò yìí ti kéwú jáde, tó sì jẹ́ pé látìgbà tí Sheikh Adam tí gbogbo ayé mọ̀ sí Babalágége ti kú ni Sheikh Habib ọmọ rẹ̀ ti ń ṣàkóso ilé kéwú Markaz. Bí ẹ kò bá sì gbàgbé, lóṣù kejì ọdún tó kọjá ni Sheikh Habib ṣubú lóde àríyá kan nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, èyí tó jẹ́ kó gba ìtọ́jú fún ìgbà díẹ̀ nílé ìwòsàn tí kò sì lè ṣe wáàsí àwẹ̀ Ramadan ní gbogbo ọdún tó kọjá. Kódà kò lè ṣe wáàsí kankan tọdún fi parí. Ṣá o, lọ́dún yìí ni Sheikh Habib ṣe wáàsí Ramadan, ṣùgbọ́n tó kéde pé òpin ọ̀sẹ̀ nìkan lòun yóò lè ṣe tọdún yìí, yàtọ̀ sí gbogbo ọjọ́ tó máa ń ṣe nítorí ìlera rẹ̀. Ṣá o, lásìkò tó ń ṣe wáàsí lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn Sátidé tó lọ lọ́hùn-ún, ni Sheikh Habib bú sẹ́kún níta gbangba nígbà tó ń ròyìn iṣẹ́ rere tí bàbá rẹ̀ ṣe, tó sì tún tú àṣírí ńlá pé àwọn kan ń lépa ẹ̀mí òun láti gbàkóso ilé kéwú Markaz. Ó ní níṣe ni wọ́n na oògùn sílẹ̀ sẹ́nu ọ̀nà mọ́ṣáláṣí fún òun, tó sì ní àkádì lórúkọ oògùn tí wọ́n nà sílẹ̀ fún òun náà. Gbajúmọ̀ àáfàá yìí sọ pé ó jẹ́ kàyéfì ńlá pé àwọn àáfàá tó wà ní Markaz lè gbàbọ̀dè láti ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀. Bàbá yìí kò wá dákẹ́ o, níṣẹ́ ló ki èpè mọ́lẹ̀ fún àwọn tó ṣiṣẹ́ ibi náà. Bẹ́ẹ̀ ló ní kí gbogbo àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ilé kéwú Markaz máa ka Súrátù Tauba láti àsìkò yìí lọ lórí ìṣẹ̀lẹ̀ náà, tó sì ránṣẹ́ sáwọn tó ṣiṣẹ́ ibi ọ̀hún pé láìpẹ́ yìí ni wọn yóò kó tiwọn.